Olú ọmọ ti dé, my only child. Ìyàwó àbòkí, wọ́n ti ní mọ́lá ló fẹ́, aláàjì ló fẹ́. Ẹ jọ, ìyàwó emir, wọ́n lálàájì lè fẹ́. Ẹ jọ, ṣe lè fún wa ní interview? Ta lọkọ yín gangan?
Èèyàn ni.
Èèyàn ni.
Bàbá ńlá bàbá bàbá bàbá.
Yé yé.
Ọkọ mi kan ṣo.
Yé.
The love of my life.
Àtàyò ti ya wèrè, ọ̀tẹ̀ ti ba yé ẹ jẹ́.
I love you, my love.
Yé.
My love, I love you.
So ẹ jọ, wọ́n lẹ bímọ, ẹ fọmọ hàn, kí ló tẹ̀ fọmọ hàn?
Èmi wàá rán ọmọ mi sìn.
Ẹ̀ẹ́n.
You see my baby and you like it.
Bẹ́ẹ̀ ni. Ọ̀dọ́ Chinese ló bí o. Ẹ̀dẹ̀ sọ fún àbòkí ló bímọ fún Chinese ló bí. Ẹ̀wọ̀ ọmọ ẹ̀, mo tọ̀, ó ti lọ́wọ́. Jíwàgọ̀ ló gbọ́ jíwàgọ̀.
Ìwọ ni jíwa mọ̀, mo rent ẹ̀ ni o.
Ṣé ìyá wẹ̀rẹ̀? Ẹ wò Fendi, ó wọ Fendi, ó wọ ẹ
It's Givenchy.
Ó wọ Givenchy, ó wọ gbogbo ewé ní lọ́mọ, ó tún ti nídìí. Ẹ wò, ó ti nídìí. Ìyá mọ̀ pé tẹ́lẹ̀ ìdí ẹ̀ kónkó ló máa ń gbọ̀n bọ̀, eléyìí ó ti nídìí dáadáa. Yéé, yàwó aláàjì ó ṣe ọkọ mi.
I'm a calm girl, don't mind me. I can only get crazy in the presence of my people.
Yes, baby.
My baby, my main person.
Yes, baby. Táyọ̀, mo ń travel, mo ní ìdòwò ara mi.
Àmọ́ dẹ̀ fún lówó náà.
Tó ìyá wèrè, àbórí ẹ̀ yí mi.
Mo dáre.
O ti lówó jù mí lọ.
Mo dáre máa dẹ̀ fún lówó.
Táyọ̀, má bínú, sorry.
Ẹ fún mi lówó.
I love you.
Ẹ jọ̀ọ́ náà, ẹ fún mi lówó.
Dọ́là mo fẹ́ tó náà.
Èmi fẹ́ pounds.
Táyọ̀.
Ó yẹ fún mi pounds, wàá fún yín.
She gave me $3,000 when I was building here.
Irọ́!
You see this asshole.
Ó múlẹ̀, irọ́ ló pa.
Tó bá bí yẹ ẹ̀ dà, kó má fún mi lọ. Ìyá ẹ̀ wọ́n ò bí dá.
Ogun ti pa.
Ẹ mo pa alájà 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 dẹ́ láì.
See what he gave me, Chichi.
Yes. My brother makes this.
I this place is nice.
You like it?
I love it.
I told you I'm an interior person.
Ah, jẹ́ ká wá ṣe fíìmù ń bí.
Ṣé o yà wọ́n?
Èmi lè ṣe fíìmù. Màá ṣe fíìmù nílé ẹ̀. Màá ṣe fíìmù lọ́fíìsì ẹ̀. Màá ṣe fíìmù ní tọ́ílẹ̀tì ẹ̀.
Mo ti gbọ́.